Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kúdí owó ẹ̀yà tajà ni bọ́lọ́pọ̀ máa ń ṣe bí ẹni mọ́ òmùgọ̀ tó bá ń bẹ níbi àmọ́ máa ń fọpọlọ gbé ni. Ọmọ ẹni ò ṣe ní bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Mọ́rẹ́nìkẹ́ káfílẹ̀kẹ̀ sí ní ọmọ ẹlòmíì. Àìdé wá sí tẹnitẹni. Àwọn adé dé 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 Bíọ́lá àwọn adé. Èmi gbọ́ngàn mo tuntun náà bí lórúkọ òun ṣe ń dá sí i. Ẹ wò ó. Your Excellency Fẹ́mi ọmọ Pedro, former Deputy Governor Lagos State, ẹkú àdúrótì Àlàbí Adébọ́lá, òun àti fámìlì ẹ̀ Nàìmọ́ àtàwọn ọmọ wọn ní dúpẹ́ jọjọ. Lórúkọ gómìnà Táyọ̀ Ìdílé ọmọ Akínwálé, Chief of Staff Lagos State, Head of Service Akeem ọmọ Múrí Okunola, ẹ̀yin ọ̀gá ọ̀gá lẹ́nu iṣẹ́ ọba o, ẹ̀yin ọba ládéládé tó ń bẹ níkàlẹ̀, Mukaila ọmọ Babalọlá, former Chief of Staff Lagos State, past commissioner pẹ̀lú president, Speaker Lagos State House of Assembly, Àjàyí Òkìkí Olú ọmọ Bàṣá, pàláwọn distinguished member, adájọ́ tó ń bẹ níkàlẹ̀, federal representative members tó ń bẹ ń bí, ẹ̀yin adé orí ìṣẹ́ àwọn gbọ́dọ̀ ọkọ̀ kí gbogbo wa, ẹ̀yin captain industry tó ń pọ̀wọ́, mo kí gbogbo yín ọmọ gbọ́dọ̀ àwọn àlábà ń bí jọjọ. Ẹ̀yin ọmọ olóore lọ́tún lọ́sì láti ìlú òyìnbó títí débi, láti bí padà sí ìlú òyìnbó.
Number one Mexico Àyìndé wá sí òkè gbogbo wa Belolos ó kù ú palẹ̀mọ́ ìyàwó lọ́jọ́ Sunday ọlọ́run kó wọ́n jọ́rọ́. Gbogbo yẹn kú àdúgbò ló ti. Alábí àti ìṣìkù ní pọ́ńdúpẹ́. Ìyá tí bàbá wọn bí mí dá. Jọkẹ́, èmi gbọ́gbọ́ mo tó túnra bí. Lápò lórúkọ òun ṣe ká sí i. Jọkẹ́ Lápò láti London, ọmọ tèmi ọmọkànlá àwọn àlàbà ń bí ọmọ rí. Muhammadu Faruk ọmọlẹ́wọ̀n ẹlẹ́lẹ́ Mẹ́ríkò owó àkọ́kọ́ súnmọ́lá pẹ̀lú Melodex apọ̀pọ̀ dọ́lápọ̀ ọmọ balógun dandan jídéjídé aṣíwájú olúwarẹ̀ ọmọ fẹ́lẹ́ ìbí Táyọ̀ ọmọ tó nílọ́gbọ̀ Rafiu ẹlẹ́lẹ́ Ìṣọ̀lá owó ọkọ ní síká anákábíyèsí Elégùṣì Alhaji Mustapha olówó gádà aṣíwájú fìjàbí onílẹ̀ òbí Faruku Faruku amọ́lẹ́wọ́mù káàbọ̀ síbí ọmọkànlá ọkọ̀ kí ẹ jọjọ. Ọ̀làníwájú àtọ́ oríṣi. Orin tí mo fẹ́ràn jù Àyìndé wá sí kó máa kọ́ fún mi ní gbogbo ògbà gbogbo. Ó ń mórí mi wú ni mo fi ń dúpẹ́. Òun ni má jẹ́ mú mi pẹ̀lú ọlọ́run ọba. Bẹ́ẹ̀ bá lọ́lọ́run lẹ́yìn Lánrewájú ohun gbogbo lónìí. Ọlọ́run á dá ẹ lágbà Ọlárẹ̀wájú. Òní kú mọ́ mi lọ́wọ́. Wà á ga sí, wà á ga sí. Ẹbí ní sáàbẹ̀, arẹ̀mú ọ̀ lásìkò. Ó ga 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 bàbá mi. Ọjọ́ orí àrùn ń dàgbà, ìwọ náà á dàgbà. Ọlárẹ̀wájú, òní kú ní rẹ̀wẹ̀rẹ̀wẹ̀ lọ́dọ̀ ọlọ́run ọba. Orí kíkọ́ máa jẹ́ fún ẹ o, á jẹ́ fún ẹ láàárọ̀ lọ́sàn-án títí lọ́jọ́ alẹ́. Wàá máa kọ́, wàá máa gbá yìí, àjàgbá yìí ní tẹnu, àjàgbá yìí ní tara. Àyìndé wá sí ìhùkù fún ẹ. Ìyá tí bàbá wọn bí mi lẹ. Èmi gangan mo tún sọ́ra bí lórúkọ òun ṣe ká sí i. Èyí ọba kí pẹ̀lú ṣàyẹ̀mí. Ìkòdó ọ̀gá ọmọ ẹnu kú mẹ́mẹ́. Ọmọ oríwọ́ máa ṣàlẹyẹyẹ. Ọmọ fasasi àti pẹ̀lú. Ọmọ ẹdún jọ bí èjì rẹ̀ ìkòdí orí wù kíẹ̀kíẹ̀. Ọ̀rẹ́ tèmi ọmọ pọ̀lá àwọn àbá mi ọmọ àná mi. Torí má lù ú wàlà. Àyà mi àjíkẹ́. Àkàndé ẹ̀rẹ́ Alex. Ọkọ síbi lórí. Bàbá ọmọ tó dọ̀ ọ̀lọ́pọ̀. Bàbá Ìṣàtúmí Àkànní Ọ̀làríwájú. Lọ́lẹ̀ ọ̀rẹ́ ẹgbẹ́ tiwa. Ọ̀túnba Wálé Sàlágbà ọkọ̀ ẹ̀ṣẹ́ bí. Ìyẹn àlọ́ tẹ̀mí ọmọkànlá àwọn àbábá òbí ọba rí. Táyọ̀ ọmọ Akínmádé. Ọkọ̀ tó ibẹ̀ bí Chief of Staff Lagos State. Ẹ̀yin ọ̀gá ọ̀gá lẹ́nu iṣẹ́ ọ̀gá o. Akeem ọmọ múrí okun wọlá. Ọlọ́bàbà Nàbílà. Àwọn kábíyèsí ọ̀bẹ Lẹ́gùṣì. Adébọ́lá ọba òlèbọ sáà ní wọ́n bí ọmọ kọ́lá wa àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba kábíyèsí. Ọlọ́run.
Kábíyèsí Elégùṣì wà pẹ́ lórí ọlá. Àìbọ́ bàtà ọ̀fọ̀ sílé ládéládé, ọba kì í ṣọ̀fọ̀, kábíyèsí Elégùṣì. Ọkọ Ọlámídé, ọkọ Àdìsá, olórí Alámídé, ẹkú àdúgbò lótì, kábíyèsí Elégùṣì, olórí Àdìsá, mo kí ẹ kí ẹ, okú àdúgbò lótì, Àdìsá, ìlú Kánò, ìlú Aláùsá. Ọ̀rẹ́ ọba ló pe gbogbo wa síbí. Àlàbí Akínsíkù, aláwòrán ẹyọ, bàbá ńlá mìlá, ọmọ yọ pọnú bí ẹni yẹlé. Mo yọ fún ọmọ kọlá, ọmọ yọ fún ẹbí. Ìyá tí bàbá wọn bí mi dá. Èmi lọ́mọ mo tún túnra bí lórúkọ òun ṣe dá sí i. Dédé ọmọ egúngún gbóhùn. Ó wá láti yẹ wa lọ́hùn. Olórí gbogbo nùgbìnù. Egúngún gbóhùn ní bàbá egúngún. Ọ̀jẹ̀ ló lò kékè. Àwọn tẹ̀lé ọmọ kọ́lá ọ̀kọ̀lá láàyà ọba. Dédé ọmọ egúngún gbóhùn. Láti Nàìjíríà, wọ́n Benin Republic, dé Togo, títí dé Burkina Faso. Àìdé ọmọkọ́lá lọ́wọ́ tiẹ̀ ní egúngún òwò gbọ́. Ọlámilékan mọ́tò sílẹ̀ sọ. Olótùú ọ̀lọ́wọ́. Ojú àyíjáde níbikíbi o. Láàrin ayé ń bí. Má bá sá gbogbo ti jẹun. Ọlámilékan Ọ̀ṣìbẹ̀sọ̀. Káàbọ̀ sáàrin ìwà mọ́kànlá ọ̀pọ̀ kí ẹ jọjọ. Adúlírí sí Kàtúmí Afọláṣadé. Ayaba lókun ṣáyè níjẹ̀bú òde o, Ìjẹ̀bú Òde.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.